Àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ti kéde àbájáde èsì ìdìbò sípò alága àti kánsílọ̀ nílùú Àbújá. Ètò ìdìbò alága ìjọba ìbílẹ̀ tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 21 oṣù kejì ọdún 2026 níjọba ìbílẹ̀ mẹ́fà tó wà nílùú Àbújá ní ọ̀pọ̀ ṣàpèjúwe bí eléyìí tí àwọn olùdìbò kò jáde tààrà láti dìbò. Gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò ṣe fi èsì ìdìbò náà sójú òpó ayélujára, ìjọba ìbílẹ̀ mẹ́rin ní ẹgbẹ́ òṣèlú APC ti jáwé olúborí, nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP rí ìjókòó kan, tí ẹgbẹ́ òṣèlú APGA sì wọlé níjọba ìpínlẹ̀ kan pẹ̀lú. Joshua Ishaku tí ń ṣe olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí níjọba ìbílẹ̀ Buhari. Níjọba ìbílẹ̀ Gwagwalada, Mohammed Kashim tí ń ṣe olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí. Umar Abdullahi tí ẹgbẹ́ òṣèlú APC borí níjọba ìbílẹ̀ Àbájí. Christopher Maikalangu tí ẹgbẹ́ òṣèlú APC jáwé olúborí níjọba ìbílẹ̀ Musimpa Area, tí Daniel Nuhu bákan náà látinú ẹgbẹ́ òṣèlú APC wọlé sípò alága ìjọba ìbílẹ̀ Kwali. Bí a ti ń sọ lọ́wọ́ yìí, àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ṣì ń tẹ̀síwájú láti fi èsì ìdìbò ìjọba ìbílẹ̀ méjì yòókù síta.